Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ọdúnládé mà ní o. Ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀sọ̀ Ọdúnládé mà ní o. Ẹnì kọ̀ọ̀kan. Thank you. Boye Best. Ládé mi bá lọ́rẹ̀. The time is green when the water the ground. That's where I find when I took the ride. I realized the mountain I've been climbing is nothing but sand. I didn't know I read the answer. No, I didn't know. But I know the love I was looking for was to keep me right in the eye. Oh, if I know the life I was looking for was already my own.
Bàbá Dr. Smile. Gbogbo May 1st, millions wọlé alóṣù ti dé millions. Gbogbo May 1st, Dr. Smile pẹ̀lú ìṣọ́. Ọ̀rọ̀ ẹ̀kọ́. Délé òkúlé ẹni bá ronú sí ọmọ aláìkò ní ìtẹ́gbẹ́.
Ọdúnládé mà ní o. Ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀sọ̀ Ọdúnládé mà ní o. Ẹnì kọ̀ọ̀kan.
Àlùjọ̀nù bàbá sọ̀rọ̀ wọn.
Ọdúnládé yọ. Òde yọ. Àwọn ní ẹni lọ́wọ́ rẹ̀. Ọdúnládé yọ.
Ní àyè ọ̀nà.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.